Ó yá Àyọ̀ká máa gbọ́ máa gbọ́ ọba ẹ̀ mú akọrin. Márìn máa yan nílé bàbá rẹ̀, márìn máa yan nílé bàbá rẹ̀, nípò máa yan ṣe bóun lórí ń fọ́. Márìn máa yan nílé bàbá rẹ̀, nípò máa yan ṣe bóun nínú jọ. Márìn máa yan nílé bàbá rẹ̀, ọmọ ìyá dùn ní, ọmọ ìyá dùn ní o. Kíkú má pa, kíkú má pa ọmọ ìyá mi, ọmọ ìyá dùn ní, ọmọ ìyá dùn ní, ọmọ ìyá dùn ní o. Kíkú má pa, kíkú má pa ọmọ ìyá mi, ọmọ ìyá dùn ní. Bàbá káláyọ̀ ká Bàṣírà o. Abọ́láńlé Àyọ̀ká múrin bá múrin bọ̀ lọ́dọ̀ àwọn bàbá rẹ̀. Bàṣírà tayọ̀ká ní jẹ́ Àyọ̀ká ọmọ mo dúpẹ́ lọ́mọ gangan ni. Àyọ̀ká dé Bàṣírà, Bàṣírà ọmọ Sàláwò mi Adéjọ wọn bàbá rẹ̀ ni. Bàṣírà o, ó sì máa rìn kó máa yan fanda ní lọ́jọ́ òbí rẹ̀. Àṣírí sàmọ́dún, Bàṣírà tọdún owó, wọ́n sọdún ọ̀la o, wọ́n ṣe ta láìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Mo ní ọmọ ẹ̀kú máa yan fanda. Bàṣírà o, mẹbí wọn ní mama Abdulfatai Ọláwálé o, Àdìsá ṣe ń bẹ̀rẹ̀ lẹ́fíà ara. Ìwọ ni mama Barrister Queenette Mary àmọ́ àjọká àjọká ní òun rẹ̀ náà yẹn fa. Mama Shalom ńkọ́ ṣe ń bẹ nínú ilé ní àbúròde. Mama Shalom ògo tuntun ayọ̀ ni ayọ̀ ni mo ń bá lọ́dọ̀ rẹ̀ àtàwọn ọmọ ọmọ rẹ̀ àlíyá mọ́mọ́rẹ́ olúwa yẹn káńdé o. Josiah òun kọ ẹ̀rí olúwa ọ̀kan mímí dáadáa. Gbogbo wọn pátá ni mo kí wọn lólóde ẹni kankan. Kò sí bó ṣe lè pẹ́lẹ́ ayé tayọ̀ká ó ní má sàrí àwọn ọmọ rẹ̀. Èèyàn rẹ̀ ló rán mi wá bí lónìí máa lò ọlọ́rọ̀ ẹnu. Kíkẹ́ lọmọ wúlé máa tó ọmọ dúpẹ́ ọlá. Ẹ̀gbọ́n rẹ̀ ni lónìí máa kí ọ̀pọ̀ ọdún. Ó pa bẹ̀rẹ̀ àgbáyé. Dákun wá bá ń kábùrò mi dáadáa. Ń bẹ ní London lọ́wọ́lọ́wọ́. Ó ní kúsájọ́ bí èéfín lálára wọn bá. Ó pàbùrò mi ní ọmọ ìyá mi ní olùbádámọ̀ mi láyọ̀ kọjá. Àyọ̀ká o, ó kò sọdún o, kò sọdún alákọ̀ọ́sẹ̀ ta láìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Okùn ọmọ ìyá tó wá sóyún bọ̀ kò ní já láéláé. Láṣẹ Elédùmarè ọba orí. Kíkẹ́ làmọ́ wúlé wọn sí. Ó pọ̀ ọmọ ìyá mi o, ọmọ ìyá mi, ọmọ ìyá mi o, ọmọ ìyá mi. Ó yá súré tètè jẹ́ nǹkan délé àwọn bàbá rẹ̀. Ìkírun àgùnbẹ̀ nbẹ nísèlè àgùnbẹ̀ onílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́yìn àtẹ̀ká mo pé wọn wò lọ́dọ̀ mi omi lílí òmìnir. Ìkírun àgùnbẹ̀ wọn súré fẹ́rẹ̀ fẹ́ yẹn gangan. Ọmọ ẹrú kan bèrè orí ìwọ̀fà gbúdọ̀ tó tó ń kóró. Ìbílẹ̀ àgùnbẹ̀ ní ó gbọ́ bá lórí. Ọmọ bísú bá jiná àwọn òbọ̀nù. Abáyálé o, ìrẹ̀lẹ̀ ti mú kí n ro òkun. Ìrẹ̀lẹ̀ ti mú kí n ro ọ̀sà. Ìrẹ̀lẹ̀ ti mú kí n dùn gbọ́ngbọ́ngbọ́n. Òye ọ̀yá ṣetán yá wọlé nílé àwọ̀ ọba ló ń fọ́n ṣetán ló wọlé lẹ́rìn. Orí ìgbà tí ìrẹ̀lẹ̀ ṣetán ló bá wọlé dé kírun. Ìkírun ọmọ alákùnkọ́ gàgàrà tí kò dọ̀nà. Pàkẹ́rẹ́ làmúdùwọ̀ sùn nílé bàbá tó bẹ́yìn lọ́mọ. Èèyàn tí ìkírun àgùn bẹ́ẹ̀ ẹ má wulẹ̀ mọ́kọ́ dání. Ẹ̀rí àpáta ńlá bẹ́ẹ̀ nílé àwọn bàbá yìí. Àpáta ńlá kan ló gbalẹ̀ dé Ìkírun. Ó tó torí bàbá oníkálukú wọn ló mọ̀ sí lọ́jọ́ sí. Ìkírun ọmọ alákùnkọ́ gàgàrà tí kò dùn ọ̀nà. Ìkírun àgùn bẹ́ẹ̀ la sọ̀rọ̀ ànádìí bá mìíràn kojúmọ́ tó mọ́. Yéé agbórí ọ̀rọ̀ pàtẹ́ bẹ́yìn lọ́mọ mo jẹ́ bẹ́ẹ̀ mo mú bẹ́ẹ̀ ìhun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi rí mi mọ̀ èmi ò wí. Gbogbo ọ̀rọ̀ wọ̀nyí ló mú kírun mi gbé mẹ́bí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí ló má gùn bẹ́ẹ̀ wò mí gbé o. Adébọ́lá Bàṣírátù mi gangan ó ti sọdún èyí náà mo pọ́n ká tún jọ péjú ṣe tẹ̀mí sí Mama Mariam, Mama Ògo tuntun ayọ̀ ní òkú ọdún ọ̀sẹ̀ òkú àṣeyẹ. Ó wà nírẹ̀lẹ̀ òun ti máa ga yọ̀bọ̀rọ̀ yọ̀bọ̀rọ̀